Lẹ́yìn tójó ṣá láńlọ́ọ̀dù rẹ̀ pa tán nìdànrè ló bá ń díbọ́n bíi wèrè. Àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ti ṣàfihàn ọkùnrin kan tí wọ́n porúkọ rẹ̀ ní Òjó Akíntúndé, ẹni tí wọ́n fẹ̀sùn kàn pé ó ṣá láńlọ́ọ̀dù rẹ̀ Alàgbà Joseph Akínúlé pa nìdànrè láàárọ̀ ọjọ́ Àìkú Sunday, ọjọ́ keje oṣù karùn-ún ọdún tá a wà yìí. Adarí ẹ̀ṣọ́ ọ̀hún nípìnlẹ̀ Ondo, Olóyè Adétúnjì Adeleye, ní kàyéfì ló jẹ́ bí ọkùnrin tọ́wọ́ tẹ̀ náà ṣe ń díbọ́n tó sì sọ ara rẹ̀ di wèrè ọ̀sán gangan lẹ́yìn tó ti ṣá bàbá ẹni ọdún 95 náà pa tán. Yàtọ̀ sí Òjó tọ́wọ́ tẹ̀, Adeleye ní ọwọ́ àwọn tún tẹ ẹlòmíì tóun náà ń díbọ́n bíi wèrè nílùú Ìgbàrà Òkè níjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́. Ó ní fóònù olówó ńlá làwọn bá lọ́wọ́ àwọn tí wọ́n ń pe ara wọn ní wèrè ọ̀hún lẹ́yìn tí ọwọ́ tẹ̀ wọ́n. Ọ̀pọ̀ àwọn tí wọ́n ń díbọ́n bíi wèrè náà ló ní wọ́n ń dìídì ṣe bẹ́ẹ̀ lọ́sàn-án ni kí àwọn èèyàn má bàa fura sí wọn pé ṣe ni wọ́n ń fimú fínlẹ̀ kiri lórí àwọn ibi àti agbègbè tí wọ́n bá ti fẹ́ ṣọṣẹ́. Olùbádámọ̀ràn fún gómìnà lórí ọ̀rọ̀ ààbò ọ̀hún ní òun rọ àwọn aráàlú kí wọ́n máa kíyèsára, kí wọ́n sì tètè lọ́ọ́ fẹjọ́ wèrè tí wọ́n bá fura sí pé ṣe ló ń díbọ́n sun àwọn ẹ̀ṣọ́ aláàbò, nítorí pé ohun tó léwu púpọ̀ ní fún ẹnikẹ́ni láti fúnra rẹ̀ lọ kojú wèrè. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.